Máa bẹ́ nǹkan tí wọ́n bẹ́ jù mí ò láìpẹ́. Wàá kàn bẹ̀ wọ́n ní pé kọ́ bá fi. Ìyàwó tíá. Ìyàwó tíá. Incoming. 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 Oya, oya.
Ẹni Ọlọ́run bá ti ṣe tirẹ̀, ejú bá dá. Ẹni Ọlọ́run bá ti ṣe tirẹ̀, máa bàjá. Ọmọ Owólabí, máa bàjá. Ọmọ Owólabí, ikọ́ bí sẹ́nitọ̀. Àwòbá o, ó lè kó ìdílé tì. Ejú bá dá ọmọrẹ́bù. Owólabí ló ní iná o, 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 iná, iná o. Ọmọ Owólabí, you don win no power. Pátápátá you go win forever. Now are you a winner? Are you a winner? Ṣọ́mọ, láti tọ́jú ọmọ tèmi. Ọmọ Owólabí ló ní fọ́gbọ́. Ó ní gàgà gùgù gàgà. Báwo ó ti dé? Ọmọ Owólabí ikọ́ ní sẹ́nitọ̀. Ọmọ Owólabí ogún ọ̀dọ́ balẹ̀ ẹgbẹ́. Báwo lọ́dọ̀ balẹ̀. Ọmọ Owólabí ogún ọ̀dọ́ balẹ̀.
APC. A rí ọ̀pọ̀lọpọ̀ tó ṣe lọ sí ibi tó jìn. A dẹ̀ mọ̀ wípé Alhaji Azeez láti wá bá wa fi àdúrà bẹ̀rẹ̀ ètò. Kábíyèsí Ọba Barrister Babátúndé. A dúpẹ́ lọ́wọ́ àwọn ìjòyè lóbìnrin lọ́kùnrin lọ́mọdé lágbà àti ìlú Odò Ọ̀rọ̀. Nítorí sí lódò Ọ̀rọ̀ Èkìtì, ibi tán bá wà ìjọ nìkan jáde síta ká lè fi wọ́n lẹ́kọ̀ọ́. Pẹ́sọ̀ àwọn aṣojú wa àti àwọn tó wà nípò gíga gíga tó wà níbí, ẹ jẹ́ ká dìde ká recognize. A fi àsìkò náà recognize our one of the elders in the party. Lọ́dún Ọ̀rọ̀ tó wà níkàlẹ̀, ẹ jẹ́ ká dìde ká recognize wọn. Nínú àbí mẹ́ta lọ́kan, ẹ dìde ká recognize yín. Okay, we are working together. Ẹ jẹ́ ká fún alátẹ̀wọ́ tó pàtàkì. Ìràwọ̀ òwúrọ̀, Dáre Owólabí. Tí èèyàn bá ní ọmọ tó dáa, lóye obìnrin kan, that is in recognition of ìgbáyé àti gbogbo ẹ̀, torí bá a sì rí ẹni tó yẹ kó lè fẹ́ gbàdúrà lẹ́sìn, so is welcome.
Débẹ̀ ìjà kan ti bí ní ti sọmọ ológo jẹ́ rógo rẹ̀ lò. Bàbá mọ́jẹ kú tògótògó o, yá gbẹ sókè bí kèmú tẹ̀ka. Bàbá ti débẹ̀ mo jẹ jábọ́. Mọ́jẹ mọ́mọ́ ṣòṣèlú o. Mọ́jẹ mìíràn olè rẹ̀ ṣòṣèlú. Kété pókè kàbá ti kó sàgbàgbà ní wà sóde. Kété bá ti kó ọnú òṣèlú jẹ́ mú sóde o. Jẹ́ mú sẹ́bẹ̀ là. Àgbà ìlú lè bójé dàgbà ọ̀yà. Bàbá yá dá kété rẹ̀ sí o. Ìrákẹ̀ ìṣe nítìlẹ́yìn rẹ̀ bàbá yá dá sí o. Mọ́jà ń ṣẹ́kù mọ́ o.
Ká tó di pé we call our man. Ìṣọ̀kan àti ìṣọ̀kan àti àánú, a máa rí àánú gbà. Kò ní ilẹ̀ Samaria. Àwọn kan sọ pé ó máa rí bẹ́ẹ̀ pé kí ni kan bẹ̀ sí.
Ẹ̀rọ bí ẹ̀nà, wọ́n fẹ́rẹ̀ ṣe ìkẹ́ni sẹ́nitọ̀. Ẹ̀sìn ìwà ìjà sórí. Ọmọ Owólabí ni. Wọ́n bá bàtà sọ̀rọ̀ pé
APC, APC. Ẹ ṣé o, mo dúpẹ́ o fún gbogbo yín tẹ́ pèsè síbí. Mo ti wá sílé láàárọ̀, mo padà lọ sádó láti lọ ṣe gbogbo affirmation. Mo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ látàdó nísìnyí ni.
Ìdí tá a dẹ̀ ṣe ń ṣe léyìí ni fún gómìnà wa tí gbogbo wa fẹ́, tá a dẹ̀ fẹ́ràn, tá a dẹ̀ fẹ́ kó padà. Òun náà ni Bíọ́dún Oyèbánjí BAO. A dẹ̀ ti ṣetán lẹ́nìí báyìí, ó jẹ́ consensus candidate. So ó ti dá wa lójú pé òun nìkan ni party gbé. So ìdí èyí, gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe náà, a sọ pé ká fi múnú wa dùn, kí gbogbo wa ká jókòó, ká jẹun, ká jíròrò, ká lè múra sí gbogbo nǹkan tá a fẹ́ ṣe níjọ́ iwájú. Ẹni tí ò bá tíì ní káàdì, kó lọ gba káàdì ẹ o. Ẹni tí ò bá tíì ṣe gbogbo registration, kó lọ ṣe, kó lọ get ready, so that ìgbà tá a máa dìbò, gbogbo à lè dìbò, à lè pé, à lè ní enough vote ní ọ̀dọ̀ wa níbí. Ẹ jọ̀ọ́, àwọn tó bá wá látòkè lọ́hùn kán nawọ́ sókè. Àwọn tó bá wá látòkè lọ́hùn kán nawọ́ sókè. Ẹ jọ̀ọ́, òkè. Ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí, mo ṣèpàdé pẹ̀lú àwọn youth níjẹta. Nǹkan tá a dẹ̀ rí ńbẹ̀ ni pé àwọn tìsàlẹ̀ nìkan ló kọ́kọ́ gbọ́, àwọn tòkè ò gbọ́. Ìgbà tó yá la wá sọ pé, à, ẹyọ kan ni wá. Ẹ jọ̀ọ́, látẹ̀ní lọ, tá a bá ní nǹkan ṣe lódò Ọ̀rọ̀ nípa gbogbo nǹkan tá a fẹ́ ṣe níbí party ni, a gbúdọ̀ máa kàn sí wọn lókè náà kí gbogbo wọn lè wá, torí ẹyọ kan ni wá o. Àwọn youth béèrè lọ́wọ́ mi pé àbá ti pín ìlú, a náà pín ìlú, ẹyọ kan ni wá. So ẹ jẹ́ kí gbogbo wa rí bẹ́ẹ̀ yẹn. Tá a bá ń ṣe nǹkan bí yìí, tó bá ṣe pé àwọn tá a fẹ́ ṣe kò tó, àá tún fowó sí kó lè tó gbogbo wa. Bọ̀ kí gbogbo wa péjọ, tá a máa ṣe níbí nígbà míì, a máa tún lọ ṣe lókè lọ́hùn, torí ẹyọ kan ni wá. Ẹ jọ̀ọ́, ẹ já fi ìyẹn sọ́kàn so that kò ní dàbí pé ìsàlẹ̀ nìkan ló dùn sí. Ọmọ Odò Ọ̀rọ̀ ní ẹ̀, ṣọmọ side kan ni mí ṣe o, ọmọ ibi méjèèjì ni mí o. So ká dẹ̀ lè rí bẹ́ẹ̀ yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ yín o pé tẹ wá o. Mo really appreciate. A máa máa ṣe eléyìí náà déédéé. A máa máa lo opportunity láti jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú míì. A máa jẹ́ kẹ́ ẹ máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní state. A máa jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní local government, so that ní ti Odò Ọ̀rọ̀ o, a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. À dẹ̀ lè gbáradì fún gbogbo nǹkan tá a bá ṣe. Tí ní gbogbo Èkìtì State yìí, wọn ò ní kó yan wa kéré o, lágbára Ọlọ́run o. Gbogbo ìgbà tó ti ń ṣe party láti ìgbà àwọn Daddy Falọdún ni a ti ń ní àwọn tó ń represent wa dáadáa, tí Odò Ọ̀rọ̀ ò ní kanlẹ̀ o. Òkè òkè la máa máa lọ o. Eléyìí tá a fẹ́ ṣe náà á ṣe é ṣe fún wa o. Tó bá dẹ̀ ti délẹ̀ tán, gbogbo wa náà là á jẹ́ ńbẹ̀ o. A ní fẹ́ ẹnikẹ́ni wá wá tì o lágbára Ọlọ́run o. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ jọ̀ọ́, a fi àsìkò yìí pe Elder Délé Owólabí láti bá a sọ̀rọ̀ ní ṣókí.
Á tẹ̀ wá lọ́wọ́, ẹ dẹ̀ jèrè ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti dàgbà tó ọmọ yín ò ti lè dépò, ọtí ẹ̀yin ò ti lè dépò, ọmọ yín á débẹ̀. Ẹ jọ̀ọ́, bí nǹkan tí àbúrò mi ti sọ, àwọn tí ò bá tí ní káàdì, tí ò ti ṣe registration, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ lọ ṣe registration. Ìgbà yẹn lẹ tó lè dìbò fún Dáre ọmọ Ẹsẹ̀bẹ́rẹ́ o. Ìyẹn ìkíní. Ìkejì, iṣẹ́ ti bẹ̀rẹ̀ o. Bí nǹkan tó sọ, a ti mọ̀ pé Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí là ń tẹ̀lé ní gbogbo Èkìtì. Ìyẹn ó ti seal lénìí. So iṣẹ́ Dáre Owólabí ti bẹ̀rẹ̀. Kẹ́ máa bá a fàdúrà ràn lọ́wọ́, bá a ṣe máa sá sókè sódò, ká má rìn lọ́jọ́ tí ebi ń pọ̀nà. Ànàdúrà tẹ́ ń gbà fún wa, á mọ́ wa o. Kẹ́ ẹ jẹ, kẹ́ ẹ mu. Ẹ ṣé o, mo fi àkókò, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé, ẹ pẹ́ fún wa.
Inú mi dùn, ayọ̀ mi kún lónìí. Mo wájú ilé nídàra kẹ́ bàbá Ẹsẹ̀bẹ́rẹ́ kọ́ lọ́hùn kẹ́ fọ́run kẹ́. Kábà tí tó pàdé ló pẹ́ bàbá bá ti ké sí àti pé gbogbo ra náà láì kún. Àti kún lónìí o, ẹ̀fọ́ ni ká pẹ́ dé. Ìjàre mọ̀rọ̀ á àti ṣoṣẹ́ báwo la tún bẹ̀rẹ̀. Àdé ti bá dé bí kọ́ ti lámì lónìí. Ògbà kerere àdé àmọ́ nìkan kan ṣàwátì o.
Ìjàre ń pòlè lákà ẹ̀ bọ̀ ọ́. Ìyá náà ẹ̀ wà lódò Ọ̀rọ̀. Ẹ̀sọ́ ni kò bá dé Ìfàkì ló gbà kó Olú Adétúnbí kò ṣe é. Kó bá bó ṣe súlù múrin, kọ́ ni múrin bá dé Ìfàkì lulẹ̀ rẹ̀ á mọ̀ òun lílá náà ní. Ìsírí lónìí níbi kan tí mo ṣe káàkiri kan bá dé Ìdó lónìí àmọ́ òun lílá níní o. Ìjàre kẹ́ ẹ̀ bọ̀ ọ́, Odò Ọ̀rọ̀ là á gbà o. Mo wí Odò Ọ̀rọ̀ là á gbà o. Olúlé àríjẹ o. Olódò àríjẹ o. Á dáa fún gbogbo ra ìṣeun.
Bá ti máa sọ corresponding with what we are saying. So a fún ẹnìkan àbí méjì láàyè tó jẹ́ pé a lè wá láti sọ̀rọ̀. I recognize you.
Ire náà ò ní ná tán nínú ilé gbogbo oníkálukú wa lágbára Ọlọ́run. The only thing tí mo kàn fẹ́ sọ náà kò lọ fà bí kò ṣe pé mo fẹ́ note àwọn youth, àwọn mo fẹ́ direct ọ̀rọ̀ mi sí, because iṣẹ́ ti wà lẹ̀ fún àwọn everybody báyìí tá a fẹ́ ṣe. Five local government iṣẹ́ yẹn wà, which is 56 ward. Mostly iṣẹ́ tó dẹ̀ wà ń ta báyìí, ilé níṣẹ́ àwọn màmá àti iṣẹ́ àwọn ìyá wa wà tó ti máa ṣiṣẹ́ fún wa. Àwa youth la ní láti jáde pẹ̀lú wọn dé àwọn other places tá a ní ipò yẹn wà láti canvass àwọn èèyàn láti jáde. Tá a bá dẹ̀ kó ilé, kò sí ọ̀tún fẹ́ bá wa ṣe. A ti ń bá àwọn èèyàn ṣe tiwọn, ó ti wá da time ti tiwa báyìí. Olórí àgùnṣe aṣewo nínú ìlú, ó máa láyé bẹ́ẹ̀ tó máa ṣe fún wa tá a sì máa bá wọn jáde papọ̀. Bó ṣe wà ní ọdún fẹ́ sọ fún ọ nìyẹn.
Ẹ jẹ́ ká fún obìnrin kan láàyè.
Bàbá mi, ẹ̀yin ọmọ, ẹ̀yin bàbá mi, àwọn ọmọ mi tó wà bí, àwọn àbúrò mi tó wà bí, ẹ ṣeun. Inú mi dùn lẹ́nìí. Káàbá kẹ́sì dúnú mi, ọdún mi dùn. Ọjọ́ kà lọ kà wíkẹ́ ayútù á. Wọ́n ọ̀rọ̀ kan mo fẹ́ sọ bẹ̀bẹ̀ sàmọ́ kan ti sọ, inú mi dùn. Torí mo yára wípé ẹ̀ sì gbàsánù kankan kẹ̀ sọ̀rọ̀ hàn. Afẹ́ kí ìgbàsánù kan ṣe, àfẹ́jọ́ ìgbàsá èèyàn ká bọ́ ṣe. Mọ̀dé ọmọ ẹgbẹ́ lágbára Ọlọ́run, àborí lágbára Ọlọ́run o. Ẹnu ara gbè wá o. Nítorí pé Ọlọ́run sọ wípé ó ní àwọn ènìyàn búburú, àwọn ènìyàn ìkà, ó ní wọ́n wà ní àárín wa, ó ní ṣùgbọ́n Ọlọ́run á bá wọn wí. Gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun, tó bá ní ọ̀rọ̀ yóò ní bọ́ sí nílùú Odò Ọ̀rọ̀, Ọlọ́run kó bá wọn wí. Idà dírágónì kì í lọ sójú ogun kó má fẹnu ba ẹ̀jẹ̀. Tá a bá rí agbára kágbára èyí tó bá sọ wípé níbo ni ọmọ Dáre Ìsẹ́bẹ́rẹ́ bá gbà kọjá, pé òun ní jẹ́ kó débẹ̀, pé ní kí ni pé òun á tẹ̀ mọ́lẹ̀, ẹ̀mí mímọ́ la dà yẹn ní Ọlọ́run kó pa ẹni náà. Àpáta tí ń sọ lẹ́rọ̀ dàyanu kó gbà á fún wa. Ojú kò ní tì wá o, nítorí pé a ti mọ̀ wípé Ọlọ́run wà lẹ́yìn wa, Ọlọ́run á dẹ̀ tì wá lẹ́yìn, ọkàn wa balẹ̀, ojú ò ní tì wá o, àṣẹ ti gùn o, ó ti rí bẹ́ẹ̀ o, Jésù agbára wa.
Àwọn ìyá wa àtàwọn bàbá wa, kábíyèsí Oníṣẹ́ of Odò Ọ̀rọ̀, ó ní ká dúpẹ́ lọ́wọ́ yín. Ó ní iṣẹ́ ti bẹ̀rẹ̀ o. Ó ní kẹ́ jọ̀ọ́, kẹ́ já gbárùkù ti ọmọ wa tó jáde, Senator Olúwadáre Owólabí ọmọ Ìsẹ́bẹ́rẹ́. A gbàdúrà fún gbogbo yín. Nígbà tí ire náà bá dé, wọn ò ní fẹ́ nìkankan ṣàwátì inú yín o. Ibi tó ọmọ wa náà ń lọ, lágbára Ọlọ́run lọ àmúdébẹ̀ o. Èjìdá àmúdébẹ̀ o. Èlú Ọ̀rọ̀ àmúdébẹ̀ o. Gbogbo ẹni tó bá ní kò ní débẹ̀, Èlú Ọ̀rọ̀ àfọ̀ǹtàn ṣàtẹ̀gùn o. Lágbára Ọlọ́run, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, mọ́tò rẹ̀ ò ní forí sọ́gí o. Gbogbo àwọn youth wa, lágbára Ọlọ́run náà á dúró tì yín. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Ẹ jẹ́ jáde. Ẹ tí ò bá tí ní káàdì ìdìbò, kó lọ gbà. Lórúkọ Oníṣẹ́, mo kí gbogbo yín o. Ẹ ká.
Bóyá mo bá mo tún gbà wọ́n padà. Bóyá mo bá mo tún gbà wọ́n padà. Bóyá mo bá mo tún gbà wọ́n padà. Iye gbogbo tó bàbá lọ́wọ́ mi. Bóyá mo bá mo tún gbà wọ́n padà. Bóyá mo bá mo tún gbà wọ́n padà. Bóyá mo bá mo tún gbà wọ́n padà. Iye gbogbo tó bàbá lọ́wọ́ mi. Tún gbà wọ́n padà. Ọmọ Owólabí, ìwọ ní senator tiwa ni.
Olẹ́nuga ojú bá wọn gbàgbà. Iye gbogbo bàbá wọn. Olẹ́nuga ojú bá wọn gbàgbà. Olẹ́nuga ojú bá wọn gbàgbà. Olẹ́nuga ojú bá wọn gbàgbà. Iye gbogbo bàbá APC yìí ti gbogbo wa ní. Kò mọ gbọ́ bó bàjẹ́. Orí kò sẹ́gbẹ́ mi ràn sílẹ̀ bó ṣe. Àjòlè dàbí ilé. Ọmọ owó làbí ẹ̀jẹ̀ kẹsẹ̀ owó pọ̀ máa fi mọ̀ ṣọ̀kan. Kémi gbé títí sanwó APC yìí túbọ̀ nítorí sẹ́nitọ̀. Ọmọ tó dàgbà jẹ́ orí kò sẹ́gbẹ́ mi ràn sílẹ̀ bó ṣe. Àjòlè dàbí ilé. Ọmọ owó làbí ẹ̀jẹ̀ kẹsẹ̀ owó pọ̀ máa fi mọ̀ ṣọ̀kan. Kémi ó dáná báwo yìí ò ṣe orí balẹ̀ lẹ́nìkan. Bàbá ọ̀gá ọ̀fẹ́ ọmọ bàbá bó sá. Àmì tó kú ikọ́ mi sẹ́nitọ̀ ọmọ tiwa ayé ìkọ̀lé Igbófin ọ̀dọ̀ local government ìlẹ́jẹ̀ méje àwọn alóògùn ọmọ wọn làbí lọ́kàn. Ó dáná ẹ̀jẹ̀ wọlé ọmọ wọn làbí ẹ̀jẹ̀ wọlé. Ikọ́ mi sẹ́nitọ̀ tí wọ́n ní ẹ̀jẹ̀ wọlé. Ọmọ wọn làbí ẹ̀jẹ̀ wọlé. Ẹ̀jẹ̀ ká dìbò fọ́mọ owó làbí ẹ̀jẹ̀ wọlé. Àwọn sáré lèkìtì ẹ̀jẹ̀ wọlé. Ó yà bí iná o. Iná iná o. Ọyọ bá jí iná òun o. Ọlọ́wọ́ yìí kò wú forever. Báwo àyè wí nà? Àyè wí nà. Ọ̀dàbí ọmọ owó làbí lẹ̀ lókèrè. Ẹgbẹ́ arúgbó ìbò. Ìbò mi fẹ́ dìbò. Ẹgbẹ́ arúgbó ìbò. Jẹ́kọ̀ọ́ jẹ́kọ̀ọ́. Ẹgbẹ́ arúgbó ìbò. Yeyeyeye. Ẹgbẹ́ arúgbó ìbò. Wọ́n ṣe lókèrè báwo. Báwo ọ̀fọ̀fọ̀ tó tẹ̀ ń yẹn. Ẹgbẹ́ arúgbó. Báwo yíyẹ lókèrè sọ̀sọ̀. Ẹgbẹ́ arúgbó ìbò. Yóò ẹgbẹ́ arúgbó. Ẹ̀rí ṣẹ́ wọ́n bẹ́ẹ̀ ní iṣẹ́ báwo. Ẹ̀wọ̀n gbòòrò. Ìwọ ní káwọ̀ sẹ́ẹ̀rí iṣẹ́ wa o. Ẹ̀rí iṣẹ́ wa o, bẹ́ẹ̀ ní iṣẹ́ wa o. Ẹ̀wọ̀n gbòòrò. Ìgboro ní káwọ̀ ẹ̀rí iṣẹ́ wa o. Ó bẹ̀rẹ̀ mọ́ lọ́gbà tó. Báwo báwo ẹ̀sẹ̀ tó ta àwọn OPC wọ́n ti tó bá o. Tó bá ti tó ètò báwo ẹ̀yìn bó fún. Oyèbánjí ló lè ṣe kọ́. Ṣoṣo kí ọmọdé. Ṣoṣo ṣoṣo kí ọmọdé. Bóyá àgọ́ ló máa dádì yẹ pẹ̀lú. Àgọ́ ló máa dádì yẹ wẹ̀. Àgọ́ ló máa dádì yẹ pẹ̀lú. Ọmọ wo la bí? Bóyá káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o, ọmọ owó la bí o, káàbọ̀ sílé o. Nítorí sí lẹ́sẹ̀ yìí, káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o. Owó lọ sí sẹ́ni tẹ̀lé. Báwo owó la bí màá mẹ́kọ̀ o? Ọmọ ìsẹ́dáyé máa mẹ́kọ̀ o. Káàbọ̀ sílé o. Ó tún ní àánú lórí ìgbà àbẹ́ orí ọdún. Yẹ́yẹ́ abẹ́ orí. Àánú lórí ìgbà. Orí sẹ́dídà lẹ́kìtì tí wà o. Àánú lórí ìgbà abẹ́ orí. Àánú lórí ìgbà abẹ́ orí. Abẹ́ orí ọdún. Àtọ́lá oṣù ọ̀rọ̀ ìwọ̀. Ọmọ APC ní máa ṣe tí bá òní máa ṣe. Àtọ́lú àtọ́lá oṣù ọ̀rọ̀ ìwọ̀. Àti kábìbò orí ìlú òdìbò àwọn ọmọ ẹ̀sìn ọ̀fọ̀. Àti kábìbò orí ìlú òdìbò àwọn ọmọ ẹ̀sìn ọ̀fọ̀. Alágbára má lè rò bá bá òun lọ́wọ́. Àwọn gbọ́dọ̀ tó bá wà lọ́wọ́ mímọ́. Alágbára má lè rò bá bá òun lọ́wọ́. Àwọn ọ̀nà bá wà.
Ara wa ní, ara wa ní, ẹ̀bẹ̀ yẹn, jàkítàkì, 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 èmi ọmọ. Kẹ́nikẹ́ni máa nà bọ̀bọ̀ yẹn, ara wa ní kọ́mísánítọ̀. Ẹgbẹ́ wọlé. Lọ́jọ́ ìbò ọmọ wọlé ẹ̀jẹ̀ wọlé. Bẹ́ẹ̀ bá ẹ̀jẹ̀ wọlé. Báwo lẹ́kìtì ẹ̀jẹ̀ wọlé. Àwọn tí bá ọgbọ́n yìí lọ, ẹ̀jẹ̀ ká wọn mọ́ ẹ̀ yóò. Ẹ̀yà kan sí wọn o, ẹ̀yà kan sí wọn o, àwọn tó pé bá ò lẹ́jọ́. Ẹ̀yà kan sí wọn o, ẹ̀yà kan sí wọn o, àwọn tó pé bá ò lẹ́jọ́. Àwọn tó pé bá ò lẹ́jọ́. Sẹ́nitọ̀, ẹ̀yà kan sí wọn o, ẹ̀yà kan sí wọn o, àwọn tó pé bá ò lẹ́jọ́. Ṣé mo ọmọdé wà ò lẹ́jọ́ ní àwọn tó pé bá ò
Behind the gathering?
The reason behind the gathering is to celebrate BAO. You know, we just finished the affirmation in Ado Ekiti, and he's a consensus candidate for our party, APC. So this is to celebrate him, to celebrate his achievements, to celebrate and look forward to what he will do in the next 4 years. Although we have not done election, but we believe he has won. So it's just to celebrate him, elevate him, make people realize how good he is, and for people to actually celebrate him. That's why we are here today. That's the main reason for the gathering.
So, what are your advice to the people?
My advice to the people, I've told them earlier that is make sure that they have their cards ready, they have everything ready, their registration for voting. When it's time to vote, they all show up. When it's time to talk about BAO, they all speak positively, and I've advised them on that. My people should be, because the populace is politics. You have to have enough people, and they have to be available at all times. So that is why we are here, and I've communicated that to all of them.
My name is Elder Dele Owolabi. No, I'm really impressed because this is, in fact, this is one of our happiest moments in Ekiti, because this is the first time we have a consensus candidate for governorship, and that is why we are celebrating it at Ward 6 Odo-Oro in Ikole Local Government now. My advice to the community member is that whoever doesn't have a voting card should make sure they have their card ready for June 20, 2026 for the governorship election, because this is, like I said, this is awesome. This is the first time in history of Ekiti that we have a consensus. So we want everybody to participate in the coming election, June 20, 2026.
I'm Alhaji Azeez Yusuf. In fact, we are very happy because this is one of what we want in Odo-Oro Kingdom. So, and Dare Owolabi happen to be one of the illustrious son of Odo-Oro Ekiti. Actually, we are not surprised because his father, his late father, Mr. Cornelius Owolabi, was a political figure in this town. At the same time, he's a community leader of note. So his son is taking after him, and we are happy that Dare Owolabi is gunning for something in the right party. So everything humanly possible, and we are praying that God will see it through. So we thank the people, we thank everybody for embracing such a good, good things.
Orúkọ mi ni Bídèmí Olúwàgbèmí. Èmi ni alága Odò Ọ̀rọ̀ APC. Nǹkan tẹ́ ẹ rí lé ní nǹkan kékeré ni lójú mi, tí mo dẹ̀ rí mọ̀ pé ọ̀gá wa tẹ́ ẹ̀ ń wò, Dáre Owólabí, ọmọlúwàbí ni lódò Ọ̀rọ̀ ń bí, ọmọ gidi dẹ̀ ni, ọmọ tó ṣe é fọ, tó ṣe é fi yangàn ni, tó dẹ̀ ṣe é tẹ̀lé. Mo dẹ̀ gbàdúrà ẹ̀ pé Ọlọ́run á mú débi tó fẹ́ lọ.
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Dáre Owólabí, ká dẹ̀ tì lẹ́yìn, ká dẹ̀ máa fàdúrà ràn lọ́wọ́. Mo mọ̀ pé tọ́nà bá gbé dé òkè, á ran Odò Ọ̀rọ̀ lọ́wọ́, ó dẹ̀ máa ran ẹ̀kọ́ yìí lọ́wọ́, ó dẹ̀ máa ran entire Èkìtì State lọ́wọ́ àti Èkìtì North.
Ọjọ́lá Ọdúnayọ̀. I'm the youth leader, APC Ward 6 in Odo-Oro Ekiti.
What are your goodwill message concerning today's program?
In fact, I was impressed because the day is a day of joy, and I appreciate God for making BAO succeed. I believe that BAO till 2030 and President Asiwaju Bola Ahmed Tinubu, we wish them well in their endeavor.
Onípẹ̀dé Fúnmiláyọ̀ ẹ̀ alias Ojo of Òkútọ̀yìn. Inú wa dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu. A dẹ̀ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba fún nǹkan tí Honourable Owólabí tó wá ṣe. A dẹ̀ gbàdúrà lágbára Ọlọ́run Ọba, ibi tó ń lọ, ògo máa mú débẹ̀ lágbára Ọlọ́run. Ibi tó ń fọkàn dàníyàn, ọ̀run máa mú débẹ̀ lágbára Ọlọ́run. Àti ẹ̀ ti gbà tiwa ní báyìí pẹ̀lú ticket ẹ̀ la need, so a dẹ̀ ti gbà pé Ọlọ́run máa fún ní ticket ẹ̀. Gbogbo ìlú dẹ̀ ti support ẹ̀, àti ọmọdé àti àgbà àti àlejò àti onílé àti àlejò, everybody ló ti support Owólabí. So mo dẹ̀ gbàdúrà ní orúkọ Ọlọ́run Ọba, ó máa débẹ̀ lágbára Ọlọ́run. Tó bá ti ń lọ, kò ní fẹsẹ̀ kọ́. Tó bá ń fò lókè, kò ní jábọ́. Mọ́tò ò ní forí sọ̀kè, kò dẹ̀ ní jáde lọ́jọ́ tẹ́bí bá ti ń pọ̀nà. Ọjọ́ tọ́lọ́run tọ́lọ́run bá ti ń béèrè ẹ̀jẹ̀, kò ní rìn kò ju wọn lójú ọ̀nà. Sọ pé ní fọ́lọ́run Ọba fún gbogbo tá a ṣe lónìí.